Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and today's video is going to be wow. So let's get right into it. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Mọ kò ní mọ ṣe rí wọn? Ṣe rí?
Ìyẹn ò tiẹ̀ dùn mí.
Ṣe gbọ́?
Èyí tó dàbí ẹ̀ tí mo fi pariwo tó dùn mí jù ni pé she had a case with Celestial Church of Christ.
Ṣe gbọ́? Ṣe gbọ́?
Celestial.
Ẹ
Ṣe rí pé Gistlover ni Kudi ń ṣiṣẹ́ pẹ̀lú Gistlover? Ẹ ṣí Kudi ń ṣiṣẹ́ pẹ̀lú Gistlover, no doubt about that. Kudi works with. Ṣe gbọ́? Ẹja gbọ́ bẹ́ẹ̀ tán.
Ó come online, kò sóhun tí ò sọ o. In fact, a prophet have to reply her wípé
Ṣe rí pé lórí burúkú lélẹ̀? Nígbà tí Esabod tó ń ṣépè fún bàbá Mobina, who defended bàbá Mobina here? I want you to type it. Nígbà tí Esabod ń ṣe èpè ńláńlá fún bàbá Mobina, kò tí ì poṣù kan, who was defending bàbá Mobina here? Ẹ type, ẹ jẹ́ kí n rọ́wọ́ yín. Ṣe rí i pé olórí burúkú awáyé má ṣe rere ẹ̀ tí ò ní jèrè gbogbo ọmọ tó tara ẹ̀ jáde? He could not see what Celestial pastor Sọjí, he could not see it. Àwọn tí wọ́n ń pè ní blackmailers rèé. They want to kill you by all costs. Anything you bring as a defend, they will keep it. Anything tó o bá gbé wá pé o fẹ́ fi gbára ẹ sílẹ̀, wọ́n á yí mú ẹ lọ́wọ́. Ẹ wo lórí burúkú awáyé má ṣe rere fake pastor yìí, táyé ẹ máa bàjẹ́ tọmọtọmọ ẹ yìí. Ẹ rí wípé kò lè sọ fún wa wípé Sọjí sọ pé gbogbo ọmọ tó tara òun mú ìwá akọgun jáde máa kú. Ẹ rí pé kò lè sọ. Àtolórí burúkú Kúdí tó gbé wá, ẹ rí pé Kúdí ò lè pé padà. Ibi tẹ́ ti máa mọ̀ pé lórí burúkú ẹ̀dá ni Kúdí nìyẹn. Kúdí kò play brain yín, Kúdí play yín around, ó play pẹ̀lú brain yín, because Kúdí mọ̀ pé some people are daft. Kúdí play pẹ̀lú brain yín ni. Ẹ rí pé ǹgbà tó sọ wípé ó ṣépè fáwọn Cele, in fact, a pastor came out. Why tí Kúdí ò ṣe lè pé padà ní táyì pa? No, kò rí bẹ́ẹ̀ o. Ah, ọdún 2 ní Cele pastor fi ṣépè pọ́nmọ òun máa kú láì ṣọmọ Lizzy. Ẹ rí pé she could not say it because wọ́n fẹ́ change the narrative lórí Gistlover. Èmi tí mo jáde fún Esabod, tí mo defend bàbá Mobina, kò tí ì pósù kan o. Wọ́n dẹ̀ ń sọ fún wa nísìnyí pé Lizzy ń bú Cele. Olórí burúkú yìí tó ń dún àwọn ọmọ ọjọ́ ẹ̀ tó ti fúnyàn mẹ́rin lóyún nìbàdàn tó sọ̀rọ̀ nígbà yẹn, ẹ rí i pé pásítọ̀ kan ló dá lóhùn pé, ah, ẹ̀yin Cele ẹ̀ ní tìjú ní Cele lòun. Ẹ wo Cele tó lọ ń ṣépè fẹ́ni ẹlẹ́ni tó ń ṣépè fọmọ ẹ̀. Ṣé Báìbù táwọn ń kà nínú Cele, ṣé nǹkan tó ti ní káwọn máa fi ṣe nìyẹn? Ẹ rántí ìyẹn kí tiẹ̀ lórúkọ wèrè aṣèrè yẹn náà o tó wà nìbàdàn báyìí. Ẹ rí i pé olórí burúkú mú ìwà akọgun àti awáyé má ṣe rere Kúdí. Kúdí ẹni òfò, ẹni ègbé, Kúdí aṣièrè, Kúdí ìkà, olè, ọ̀lẹ, Kúdí onídòkúdò. Tó bá jẹ́ pé Kúdí gbé pásítọ̀ òtítọ́ wá, ó mà ṣe o. And you all fell for this. Ẹ dẹ̀ níjọba ò dá. Kẹ́ ẹ tó blame pé ìjọba ò dá, ṣé brain tí ń gan function? Ẹ wo ẹni tí Kúdí gbé wá. Kúdí ò lè pé padà pé irọ́ o, ọdún 2 náà fi ń rọ́jò èpè fún àwọn ọmọ ara wọn láì ṣe ọmọlédì yẹn o. Irọ́, irọ́. Kódà èyí tí Lizzy bẹ́ẹ̀ sí ní sọ̀rọ̀ kò tí ì ju last year lọ o. Kúdí, ọmọ ọdún mélòó ni ẹ? Age group jọ ni wà. Ṣé o rò pé mi jọ Mercy Aigbe ni?
Àwọn Mercy ló ń ṣe fíìmù tí ò ní dá yín lóhùn. Èmi ò ṣe fíìmù mọ́, daily fíìmù lèmi ń ṣe níbí. Èmi á dẹ́ lóhùn tí màá lọ gbé history ẹ wá, tí màá analyse ẹ, tẹ́jẹ̀ máa gbẹ lórí ara ọkọ ẹ. Ẹ wá ní pé ìjọba ò da, kó tó sọ pé ìjọba ò da, ìwọ gan kọ́kọ́ bèè lọ́wọ́ ara ẹ pé ṣé orí ẹ da, béèrè pé ṣé ìṣẹ̀dá ẹ da, béèrè pé ṣé brain ẹ da. Mo expect kí Kudi sọ pé ah, irọ́ o, ah, ah, irọ́, ah, wọ́n ṣàbùrú fọ́tẹ̀ o. Ṣé bẹ́ẹ̀ gbọ́ nǹkan tí Abuké Ìgbẹ́ẹ̀dájí ń sọ wípé wàá sọ̀rọ̀ sẹ́ẹ̀, màá frustrate ẹ tó máa fi sọ̀rọ̀, tó dẹ̀ ń ṣépè ńláńlá, tó tún sọ wípé àtinú oyún làwọn ti ń ṣépè fún ọmọ tó tara òun Abuké jáde. Ṣáwọn eléyìí ò worst ju Boko Haram lọ? Ẹ sọ fún mi oore tí irú Kudi yìí ń ṣe sínú society wa. Ẹ mọ bí Kudi ṣe da ìgbéyàwó àǹtí Fatia àti Alhaji Wasiu Ayinde rú ni. Tálájì Wasiu Ayinde bá fẹ́ fẹ́yàwó, mùsùlùmí ni wọ́n, wọ́n lè fẹ́ 20, wọ́n lè fẹ́ 30. Kudi ló bẹ̀rẹ̀ wípé wọ́n lọ lé babaláwo, wọ́n lọ ṣe oògùn. Kudi ló da ìgbéyàwó àǹtí Fatia àtàlájì Wasiu Ayinde rú. Single show from Kudi ló sọ woman yẹn lẹni tí ò sí ilé ọkọ ẹ̀. Àgbàlá Alhaji Wasiu Ayinde ó tóbi, ó gba obìnrin 1 million, and he's a Muslim man, and he's not just a Muslim man, he's a traditional man. He's a traditional man that he may likely to become a king, and as a king he can marry up to 1 million. It was this same Kudi that scattered everything. Kudi was getting information from Oku Pharaoh. Have you forgotten? Bí Gistlover ṣe ń rẹ́ àǹtí Fatia pẹ̀lú ọkọ wọn yẹn, Alhaji Wasiu Ayinde, Kudi di Facebook mú fún wọn. Kudi máa ń di Facebook mú ni. Kudi máa dì í mú, just like bí Kudi ṣe ń parọ́ nínú fídíò yìí. Ẹ rí i pé Kudi ò lè defend pé no, ah, Lizzy kan ló kọ́kọ́ ń ṣe pé o, ah, ẹ̀yin lẹ invite mi and I welcome your invitation after 2 years. Ẹ ṣe ọdún èpèdè. After ọdún èpèdè, I waited for 7 days. Time and date don't lie. Àbí èyí tó lóun ní school, olórí burúkú tó lóun ní school, mi ò tí ì dá yẹn lóhùn dọ́là o. Ṣe é rántí tó ní bírèkì mọ́tò òun bàjẹ́, tó bẹ̀rẹ̀ sí ní ro òjò èpèlé àwọn ọmọ ara ẹ̀ lórí? Ṣe é rántí? Afọ́jú ló gbé wá. I have not replied that bastard till tomorrow. Ṣe é rántí? She even posted me sínú Punch àti Vanguard. Olórí burúkú kan báyìí tó lóun ní school, mi mọ àwọn aṣièrè tó fẹ́ kọ́ ọmọ lọ sí school irú ẹ̀dá bẹ́ẹ̀ yẹn. I have never replied that bastard till tomorrow. Kò sí èpè tí ò ṣẹ́ fún ọmọ ara ẹ̀ tán. Ẹ mú èpè tí afọ́jú ṣẹ́ fún àwọn ọmọ ara ẹ̀ ni. Tábàkálé ní èjì, afọ́jú á stage to up to 15 shows tó ń ro òjò èpè lé gbogbo ọmọ ẹ̀ lórí láì ṣe Florida, lẹ́yìn tá a fún nílé nígbà tí ò nílé, a fún láṣọ nígbà tí ò láṣọ, a fún lóúnjẹ nígbà tí ò lóúnjẹ, a fún láyé nígbà tí kò sáyé mọ́. He came on social media and stage show tó ń ṣe calling show, more than 15 shows láfọ́jú ṣe. Mo dẹ̀ ti reply ẹ̀ dọ̀la. Ẹ mọye èpè tí Esabod ń ṣẹ́ fún àwọn ọmọ tó tara ẹ̀ jáde on a daily basis. Ẹ mọye èpè tí Abuké ń ṣẹ́ fún àwọn ọmọ tó tara ayé ẹ̀ jáde àtàwọn ọmọ ẹ̀ on daily basis. Tí tábà ní kí gbogbo wa tẹ̀ ń wò mí lálẹ́ ká máa ṣẹ́ èpè fún wọn látẹ̀ní fún 10 years, ṣé èpè táwọn ti ṣẹ́ tẹ bá kà á lé ní èjì, ẹ mọ bó ṣe pọ̀ tó ni. Àmọ́ reply Lizzy Anjorin nìkan ṣoṣo, just one Lizzy Anjorin, ara wọn ò gbà. Just one Lizzy Anjorin facing this awáyémáṣeré set of people, and they still want only Lizzy Anjorin to keep quiet. Just one. I did not have any speaker. I did not have any group. I have not employed anybody except ẹ̀yin abiyamọ tẹ́ ẹ dìde dúró tì mí recently, àgàgà lẹ́yìn ìgbà tọjà yẹn.
Ẹ̀yin abiyamọ tẹ́ dúró tì mí, tójú òní tì yín. Ó tiẹ̀ ní bọ̀bọ̀ kan báyìí, á kí lorúkọ bọ̀bọ̀ yẹn? Ó ní mi ìdórúkọ òun. Wọ́n wà lórí TikTok or Instagram báyìí. Á kí lorúkọ bọ̀bọ̀ yẹn o? Bọ̀bọ̀ yẹn gan bá mi jà pé mi ìdárúkọ òun. Abẹ́ ti gbàgbé ni, ẹ ti gbàgbé pé afọ́jú ṣọdún èpè ni. Ẹ mọ iye ṣóò tó stage fún mi ni. Ṣé mo tí ì dá lóhùn? Ẹ mọ iye ẹni. Ẹ já máa gbọ́ lọ.
Wọn á rọ́ gẹ̀ẹ́dì, wọ́n rọ́ kú. They can withstand any situation.
Irọ́ o, eléyìí kọ́ ni mo ní kó mú wa o.
Wọ́n dẹ̀ ṣe wà yẹn, wọn ìpẹ́ bẹ̀rù o. Wọn bọ́ lẹ́bi o. Ìkan lè ṣẹlẹ̀ sí kí wọ́n da gbogbo ẹ̀rú.
Very useless lady.
In another few minutes tí ọ̀rọ̀ yẹn bá ti lọlẹ̀, tension á ṣẹ̀ wá dé sí wọn lára.
Very Kudi ò ń ṣèyàn náà.
Báyìí tí mo ṣe ṣe báyìí.
Are you, God bless you ma. Ó yẹ pé wáyé tí mo ṣe wọn nígbà tó ń ṣe yẹn, kí ni yẹn á rúgbó lójú, torí pé spirit ọkùnrin ló máa ń bá wọn lò.
Wèrè ní Kudi náà.
Ọkùnrin ni ó máa ń difficult ọkọ tó bá fẹ́ wọn sílé.
Ṣé Adékàsì ò lè fẹ́yàwó méjì ni? Adékàsì lè fẹ́yàwó méjì náà. Adékàsì lè fẹ́yàwó 10. Is a Muslim. This awáyé má ṣe rere yìí, ohun tó ń ṣe nínú ìgbéyàwó Adékàsì ló ń lọ yẹn. Ọmọ yóò ṣàgbà fún kaṣọ wálé ẹrójú olè ẹ̀hún. This is, èmi ò bá yín ṣe gbogbo àwọn Yorùbá tẹ̀ ń ṣe yìí. Èmi ò bá yín ṣe, mi ò bá yín ṣe Yorùbá ìkà, mi ò bá yín ṣe Yorùbá àbòsí, mi ò bá yín ṣe Yorùbá ká ba yé ọmọ ọlọ́mọ jẹ́, mi ò bá yín ṣe Yorùbá ká mú ògo ìdílé Yorùbá ká fà wálẹ̀. Èmi ò bá yín ṣe. Ta ló fọ̀rọ̀ sí Kudi lẹ́nu? Ta ló fún Kudi ní, ta ló fún ní certificate? Adékàsì lè fẹ́ yàwó náà. He's a Muslim man. Ṣé kí Mercy dátùn kú ni? Àbí kíyàwó lé Adékàsì, ṣé kínú ẹ̀ máa bàjẹ́ ni? Gbogbo ìgbéyàwó tó tú lórí social media yìí, Kudi ni. Kudi ni spokesperson Gistlover. Kudi ni. Kudi ni everything. Kudi ni. Yes. This is special gele for this clothes. This is special branded gele for the. It is a voile lace, and it's very sweet. It's not black, oh, it's navy blue,
navy blue with tango pink and baby pink. But the baby pink is more. Ah, mo dẹ̀ ní
Ilé
tí ò bá ní sùúrù kó understand the spiritual tenacity wọn, àwọn méjèèjì á máa fagagbága.
Odi ló odi ní odi ní.
Á dàbẹ́ ni pé ọkọ méjì ń gbénu ilé kan.
Ẹ gbọ́. Kudi, are you trying to attack my marriage? Kudi, sọ fún wa, báwo ni wà àtọkọ ẹ ṣe jọ ń gbélé? Kudi, sọ fún wa, báwo ni wà àtọkọ ẹ ṣe jọ ń gbélé? Ta ló fún ẹ ní certificate kó máa kọ, kó máa kẹnubọ wedding ní wedding? Wèrè lójọ́ náà. Sọ fún wa náà, báwo ni wà àtọkọ ẹ ṣe ń gbélé? Because gbogbo ìgbésí ayé ẹ, orí social media ló ti ń lò. Ọjọ́ wo ló bọ́ sí kitchen tó dáná fọ́kọ ẹ? Ọjọ́ wo la ti rí tọ́kọ ẹ wọlé tó hùwà bí obìnrin gidi tó wà nílé ọkọ? Ọjọ́ wo lọ́kọ ẹ ti wọlé tán bá ní gbẹ̀wù dání níbí, ìwọ gangan lọ́kọ ẹ jọ gbẹ̀wù dání náà. Ìwọ ló lọ, ìwọ gangan jẹ́gẹ́jẹ́gẹ́ lọ́kọ ẹ náà. Are you trying to attack my marriage? Wèrè lójọ́ náà. Mo dá sọ̀rọ̀ ìgbéyàwó ẹ̀ rí ni. O ò ṣe lọ wo reason táyé ọkọ ẹ ṣe bàjẹ́. O ò ṣe pé pásítọ̀ kó wá wo báyé ọkọ ẹ ṣe bàjẹ́. O ò ṣe o lè pe pásítọ̀ wá kó wá wo ìgbésí ayé àwọn ọmọ ẹ. No now, a lè máa continue báyìí now. Ṣe mọ̀ pé mi máa mind business mi. I don't put my mouth in people's business. You know me that I always my you know me. I mind my business. I don't like poke nosy into people's business. Òun tún kí ló kùn ẹ́?
Olórí burúkú awáyé má ṣe rere, pásítọ̀ ẹni òfò, ẹni èpè tépè máa ja òun àtàwọn ọmọ ẹ̀ tó lọ gbé wá. What is mean of ẹ? Àwọn kan ẹ máa ṣe kíló kíló kílẹ̀ bá dé gbogbo yẹn. Àwọn wo ló fi ń wá customer? Wèrè làwọn eléyìí o. Tẹ bá dẹ̀ rí olórí burúkú ìyàwó pásítọ̀ yìí, wèrè ẹ dàbí iṣu ewùrà ni o. Olórí burúkú ọmọ òfò kan tí ò lógo ló lọ fẹ́ o. Gbogbo fọ́tò ẹ wà ń bí o.
So in this case, whoever tó bá ní anger issue, you have to know how to control your anger.
Ẹ wo lòṣì. Ẹ wo lórí burúkú, ẹ wo lòṣì. Kúdí, orí ẹ ti dàrú, ó ti ṣí èrè. Kúdí, ó ti ya wèrè. Yes, for real, ó ti ya wèrè. Kúdí, mo máa pick on you. Ṣé wọn pórí burúkú tí Ṣẹpẹtẹrì ṣe rè? Mi ò kí ń lọ fún yàn, but once you come for me, ayé ẹ ti bàjẹ́. Kúdí, tán bá bí ẹ dá, tán bá ti bí ẹ dá, mo challenge ẹ, tán bá bí yàrá ya ẹ dá, jẹ́ kí n rí kó lọ gbé sórí artist kan. Kúdí, tán bá ti mo challenge, tán bá ti bí yàrá ya ẹ dá, ìwọ lọ gbé sórí artist kan wá. Ìwọ lòṣì, ìwọ onídọ̀tí, ìwọ àbòṣì látàrí, ìwọ aláìlójútì, ìwọ onílara, ìwọ olè ọ̀lẹ. Abórò pé àárí ẹbí wọn náà ṣe ń copy wa. Kí ló fi yàtọ̀ sábúké? Ẹbí wọn náà máa ń sá kiri wá frame tá a fi ṣe frame wedding wa ni. Òjòwú títí ìwọ náà lọ wá ru chair ta irú console chair wa ni. Àbúrò pé a mọ̀ onílara ni ẹ̀ náà, ìwọ náà fẹ́ dàbí Lizzy Anjorin náà. Àbó ṣí èrè, àwọn onísàwáwù ẹ̀. Onílara ni ẹ, ó lè ní ẹ̀nà, onílara ní ẹ̀nà, ọlọ́kànjíwà ní ẹ̀nà, ìdọ̀tí àná ní ẹ̀nà, ẹni bí ní ẹ̀nà, òjá ní onílé fi bo títí ẹ̀. Kò ní bó ṣe sọ̀rọ̀ mọ́mí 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 fún mi Martins ni, àbí kò ní bó ṣe ṣe gbogbo orí burúkú tó máa ṣe tó máa tó bá ti bíjà láyà ẹ̀dá, mo challenge ẹ ni. Tó bá ti bíjà láyà ẹ̀dá, mo challenge ẹ, Kúdí. O ò dẹ̀ tí yẹ escape torí mo ewa tí n bá wà out of material, mo máa lọ gbé sórí ẹ̀ kan wá, máa lọ gbé show tó ṣe fàlàjì wá sí wa, ọkì lọ gbé show mọ́mí mọ́mí fún mi Mide Martins wa. Ìwọ játijàti, ìwọ olè ọ̀lẹ yìí, ìwọ lòṣì, ìwọ lórí burúkú yìí. Èmi ló ṣaburú fún ẹ. Anger issue, mo wá bá ẹ rí ni, àbẹ́mi àti ẹ sọ̀rọ̀ rí, àbí mo dá sí case ẹ rí, àbí o gba monetization pẹ̀lú show tó ṣe? Ọ̀run ò ní fìrè fún, ọ̀run ò ní wù ẹ́. Ìwọ lòṣì ẹ̀dá yìí, ìwọ lórí burúkú ẹ̀dá yìí. Gbogbo yín ẹ máa ní ẹ kíní kan kíní kan. Olòṣì lélẹ́yìí mẹ́rin. Ìwọ tẹ́ pé copy and paste ni ẹ. Tẹ́mi, ìwọ ní thief issue, o ní ojú kòkòrò issue, o ní ìlara issue. Ìwọ tó lógo, ìwọ tó láyé, ìwọ dìdìrín, ìwọ lòṣì ẹ̀dá, ìwọ apààyàn, ìwọ tó yẹ pé owó ẹ̀jẹ̀ ló ná. Àwọn tó kó sí péjì ẹ tó fi ń ṣaburú, tẹ fi ń gba omijé lójú àwọn èèyàn, mo pity ayé wọn pẹ̀lú àwọn ọmọ wọn. Àwọn tó láwọn follow ẹ, mo pity ìgbésí ayé wọn pẹ̀lú àwọn ọmọ wọn. Olórí burúkú ẹ̀yin tẹ́ ń blackmail yìí, tẹ́ bá mọ ibi tó ń mú orúkọ yín dé, tẹ́ bá mọ àwọn òòṣà tó ń fi orúkọ yín bọ, tẹ́ bá mọ ohun tó ń ṣe fún yín, kò sẹ́dá kan tó máa lọ wò yín. Ìwọ lòṣì, ìwọ tó lógo, ìwọ tó ṣoríire, ìwọ tó kàwé tó mọ̀wé, ìwọ tó wà lóyìnbó tí ò gbé fúnkẹ́ fún láìfọ ẹ. How dare you at my vulnerable moment, tí gbogbo family, gbogbo ẹbí tí wọ́n wà nínú ẹkún, tí gbogbo ẹni tí ò mọ̀ mi rí gan sunkún, ọ̀tá mi gan sunkún, ọ̀tá mi gan dọ̀rẹ́ mi. Ọlọ́run á bà tiẹ̀ jẹ́, Ọlọ́run á bà tiẹ̀ jẹ́ Kúdí, Ọlọ́run á bà tiẹ̀ jẹ́ lára, á bà tiẹ̀ jẹ́ lálẹ́, á bà tiẹ̀ jẹ́ lọ́sàn. Ìwọ lórí burúkú olòṣì ẹ̀dá yìí. Ah, ó máa ti wọ black book mi mà nìyẹn kẹ. Ha, ìwọ olòṣì, ìwọ blackmailer. Ọjọ́ tó ti wà nílùú òyìnbó, ìwọ ò ní oore kan tó fẹ́ ṣe fún Nàìjíríà, àfi kó máa wò gbésí ayé àwọn ará Nàìjíríà kó máa bàjẹ́. Alhaji Wàsíù Àyìndé, Ọlọ́run ló nẹ̀mí máa yẹn. Ẹ rò pé gbogbo èèyàn lẹ́ máa bá tiwọn jẹ́. Tẹ bá dẹ̀ sọ aburú yìí, ǹgbà tán attack mi nínú ọjà, ó simple. Kí ni wọ́n fi attack mi nínú ọjà?
Negative things tí àwọn olórí burúkú awáyé má ṣe tán ní jèrè ọmọ wọn yìí, negative things tó ń inject sínú society ni wọ́n fi attack mi. Do they attack me because of anything? No. Did I steal anything? No. Are they looking for money? No. Is there any reversal? No. Is there any fake transaction? No. I was being attacked in that market based on the negative things tí wọ́n ti ta ọfà ẹ̀ sínú ayé. Ó ti ṣẹlẹ̀ sẹ́mi àtàlájì rí. Àwọn èèyàn ti attack wa rí lórí rìn based on táwọn olórí burúkú yìí tí wọ́n tó ń ta sínú society. Anybody can come and just waste you away. Yes, anybody can waste you. Anybody can attack you. That is the reason why lẹ́sẹ̀ sọ pé ẹgbọ́n tó ń dárúkọ Ṣẹ̀pẹ̀tẹ̀rì, wọ́n ń dárúkọ Gistlover. Ẹ lọ wo nǹkan tó fẹ́ fi dáná sun ọ̀tá mi. Kò ń ṣe pé mo ṣẹ̀, kò ń ṣe pé mo hùwà tí ò dáa. Wọ́n ti rí ẹ̀rí, wọ́n ti rí date, but due to pé ohun tẹ́sábọ̀dù ń sọ, ohun túrọ̀ àwọn olórí burúkú yìí ń sọ, ohun tí Gistlover ń sọ, ó jalè, ó jí gold. Kí ni mo jí níbẹ̀? Ṣọ́n ti provide ẹ̀? No. Ó jí gold, ṣọ́n ta gold níbẹ̀? No. It takes ẹni tó smart, tó ní ọpọlọ láti understand wípé ohun táwọn people yìí ń ṣe, wọ́n ń gbé ìbọn lé society lọ́wọ́ ni pé kán pa ẹ́. That is what they do for a living. Wọ́n gbé ìbọn lé society lọ́wọ́, wọ́n mú àdá, àáké, ọ̀bẹ, wọ́n mú lé society lọ́wọ́. Ẹ lọ wo nǹkan tó ṣẹlẹ̀ lọ́jà yẹn. Ṣé wọ́n ti mú bí tí mo ti ṣe fake transaction jáde? Ṣé wọ́n ti mú bí tí mo ti ṣe reversal jáde? No. Nǹkan tí àwọn Esabod ń sọ, òun làwọn put into practice. Ó simple. Nǹkan tó lórí burúkú eléyìí sọ́nsìn tí mi ò bá debunk ẹ̀, they can put it into practice. Eléyìí ti tọ́jú fídíò fún wa, fídíò tá a gbé dání ní court bí ẹ̀rí, ó ti gbé tọ́jú fún wa. Irọ́ tí wọ́n lọ kó àwọn ọmọ yẹn kan pa ní next sitting court, òun ni irọ́ tó wá tà síta. Kò dẹ̀ ní yà yín lẹ́nu pé in next sitting of court they can present their video if I did not analyse it. It's simple. Ẹ rò pé mo gọ̀ ní? Mi ò gọ̀ náà, mo mọ tí mo ṣe. Àwọn olórí burúkú ẹ̀dá ló máa ní ẹ ṣé gbogbo èèyàn lẹ fẹ́ dá lóhùn ni. Olórí burúkú ẹ̀dá ni wọ́n. We have court in case. Many courts are in many many cases are in court right now. I wan change the narrative because wọ́n cut video yìí. Kudi and that olórí burúkú pastor purposely did that show láti cut ẹ̀ fún evidence, láti kọ́ àwọn ará ọjà ń tọ́ fẹ́ sọ, láti post, láti gbé kinní yìí lọ as evidence. But ọ̀pọ̀lọpọ̀ smart lórí social media pé Kudi àti pastor yẹn wọ́n kó evidence tó fẹ́ fi knock case off ni. But èmi tẹ̀ ń bá ta ẹ̀ lè jẹ́. I am far ahead of you. I am far ahead of you, and that is the reason why I have many lawyers. Kudi purposely did this láti lè brainwash nǹkan tó ṣẹlẹ̀ lọ́jà. Ó dẹ̀ ṣe kán lè mú fídíò yẹn dání. Ó dẹ̀ ṣe kán lè bá gba donations. Lizzy ò farabalẹ̀ ní Lizzy ló lọ bá wọn jà ń bẹ̀. Ẹ ti mọ̀ pé Lizzy ò kí ń farabalẹ̀, kò kí ń farabalẹ̀. Ó dẹ̀ dúró fún yín for 2-3 years tẹ fi ń ṣépè fún àwọn ọmọ ará ilé àìṣe ọmọ mi. Ẹ wá lọ bá gbogbo èèyàn, ẹ sọ fún Lizzy kó dákẹ́, kí n dákẹ́, kẹ́ ẹ lè máa stage show tẹ́ fẹ́ wá fi exonerate àtàrà yín ní court lẹ́yìn ìgbà tẹ́ pè mí lólè. The whole world will know reason tẹ́ ṣe pè mí lólè. Now you must provide concrete evidence tó deserve bẹ́ẹ̀ ṣe fẹ́ dáná sun mí, because my life is at stake. Yes, the whole world are watching. Àwọn tó ṣaburú fún mi lọ́jà, ta ni mo túmọ̀ tó máa pàdé mi lọ́la? So they are in for it already. Tẹ́ bá dẹ̀ wo, ọjọ́ kejì ni President Tinubu ti sọ̀rọ̀ lórí case yẹn, even when they don't mention my name. Chief of Staff of Federation, he spoke about that case. The whole àwọn that case is bigger than what you can imagine. Kudi, I am ahead of you. I don't watch fracas. I am not into fracas. Oníṣòwò ni mí, warrior ni mí.
Activist ni mi, èmi ò kì í ṣe activist olórí burúkú bíi ti Ṣẹpẹtẹ́rì o. Activist tó lọ school ni mí. Mo dẹ̀ mọ̀ nípa politics dáadáa dáadáa. Kúdí, tó bá ṣẹ́jú, mo mọ̀ nǹkan tó mean. Tó bá pàtẹ́wọ́, mo mọ̀ nǹkan tó mean. Tó bá ṣọwọ́ báyìí, mo mọ̀ nǹkan tó mean. Fídíò tó ṣe yìí, fídíò tó ṣe yìí, ẹ fẹ́ fi gba donations ni. Ẹ fẹ́ fi gba donations ni. This video you did, ẹ fẹ́ fi gba donations ni. Ó ṣe nítorí Ọlọ́run, ìwà tó lórí burúkú pásítọ̀ táyé ò ní yẹ tọmọtọmọ ẹ̀. Ẹ wá fìdí ẹ̀ múlẹ̀ wípé Lizzy ń bá wọn jà ní, Lizzy ni ò ní sùúrù tó o. Àwọn èèyàn lè ní ókè, ó lọ bá wọn jà ní, ó yẹ já bẹ̀rẹ̀ donations. Ebi ló ń pakọ mọ́nàmọ́ná kúkú dí. I am ahead of you. Ó ti yẹ, I am far ahead of you. Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀ nkú.
Anger, especially in cases like this. Ṣe rí ìbínú tẹ.
Are you trying to justify pé o ti wá parọ́? Ìwọ àti Kúdí ti sọ ohun tí ò exist lọ́jà. Àbí ẹ fẹ́ wá dè mí lẹ́nu? Ẹ fẹ́ paint ẹ̀fọ́ ọmọ aráyé pé mo máa ń bínú? Sọ́dà má lè rò pé akáyé má bàa sọ pé mo bínú. Ó rò pé mi ìmọ̀ pé fẹ́ fi fídíò yìí wá gba donations. Ẹ ó rò pé mi ò mọ̀, mo mọ̀ pé fẹ́ wá fi gba donations. Àwọn tó ń tẹ̀lé Kúdí ni òye. Kúdí, àwọn tó ń tẹ̀lé ẹ, mo lọ mo fẹ́ advice wọn pé wọ́n ti kún ẹ lọ́wọ́ láti gba omijé kíkorò lójú àwọn oríṣàdá ẹ̀dá. Kúdí, ó yẹ o ti ṣàbúrú fáwọn tó ń tẹ̀lé ẹ jìnnà o. Hello, sir. Okay, sir. Mo ti ń gbé yín sí speaker. Ẹ hold on fún mi, sir.
LP. Enjoy music, enjoy life.
Mo ń gbọ́ yín, sir.
Well done. Let me say this in a very clear language that all of us will understand, so that the government of the day can look for a way to address one of the major challenges of this government, which is social security, food security.
Yes, sir. God bless you, sir.
À ń pariwo lé ní Nàìjíríà wípé ebi ń pa wá, kò sóúnjẹ ńlùú. Let me connect it with what you are saying. The farmers in Nigeria today can no longer go to farm because the farmer pay tax to bandits. If you don't pay tax to bandits in some area, you will see pepper o. The travelers today in Nigeria pay ransom to kidnappers.
Ẹ sà. Ẹ sà, ẹ sà. Ẹ sà, ẹ sà. Ẹ sà.
Yes.
Yes, sir. You said farmer pay tax.
Farmer now pay tax to bandits.
Yes, sir. Okay, sir. Do you know that an average celebrity in Nigeria paid Gistlover and Esabod?
I'm coming to that. That's what I'm going to.
God bless you, sir. God bless you, sir.
Traveler, you know, when you produce anything, you must move your goods by road. Travelers today pay ransom to kidnappers. If you are lucky to move your wares, your goods to the market as traders, what happens to traders today? Anybody can shout ole, ole on traders in the market today and record them and threaten to burn them.
Yes, sir.
And government is watching. How ibo ni genesis of all these problems? It is the social media.
Bẹ́ẹ̀ni, sir.
Where some people just speak on the elite. And you know, let me tell you one thing. Anything that is happening to the elite, there are people that are closer to even an average Nigerian in their own constituency.
Bẹ́ẹ̀ ṣe ń jáde láàárọ̀, gbogbo strategies táwọn ọ̀tá kan ń lò lókè on social media that all of us can see, it is public, it is circulated worldwide. A criminals in the neighborhood will adopt that same strategy to hit at every one of us. And that is what is happening on the social media today. The wife want to hit at the husband. The children want to hit their father. Your neighbors who has nothing to do, who has no work, who is jobless, and sees you go out every morning to work and come back and greet you. Even when you come back, you give them something, and they wonder, "Níbo ló ti ń rówó? Àmọ́ story àjùlọ, àmọ́ age ẹ̀." They just hate you, and they are looking for a way to bring you down. These are the people who collect all manner of cuckoo stories and whatever and take it to the social media, where people also, in fact, on social media, they bully and pie you on social media. Ikú làwọn yẹn ń tà, àwọn ń gba ẹ̀jẹ̀ lára èèyàn ni. And if government want to address these people, you go back to the root where this virus is easily circulated. If you don't deal with these people on social media that are bringing Nigerians down, if you don't protect Nigerians that are doing businesses, if you don't protect businesses in Nigeria, ebi á pọ̀ nílùú o.
Ebi máa pọ̀ nílùú.
Because, see, let me tell you one thing. People are looking at small scale. Small scale does not sustain any economy. It is the, it, and I mean the big scale. It is the small scale. Because how many Nigerians today, even people who don't have the purchasing power, but in their own way, they are doing something at least to survive. Ẹ wo èló lepo Nàìjíríà lẹ́yìn, and you have somebody who just struggle to raise small amount of money to come out, bóyá àkàrà ló fẹ́ máa dín, bóyá buns ló fẹ́ máa dín. But the temptation is that why do you need to go through all this when you can go come on social media, collect 9,000 from somebody who is dishing out whatever money to buy people and ask them to go and bring story about some people, to give them T-shirt to wear and come out and protest? And government is allowing this dirty industry to go. Somebody easily say, "Ah, nah, justice for this, we will fight for them." They move from one justice for this to another, and all in the name of just no launching. It has become a franchise now. They are launching branches every day. Nígbà tí mo ara àwọn ọmọ kéékèèké tó ń ti jáde on TikTok. If you can just follow us, we will encourage you. We ask people to follow you, and that is the industry that is booming in Nigeria today. And we are shouting, we are causing darkness. You cannot escape danger by ignoring your own existence. It's better the government face this bully squarely. I've been saying it. If government can take just five of or two of these people down, there will be peace in this nation. There will be more security. In fact, if government can be so brutal as these people that are circulating the virus on social media, if you can't take out these people that you know their identity, you have their identity. So is it the bandit that you take you in, no, a lot of military strategy to take down that you will be able to confront? Don't you know where Esabod and the Okeke and all of them, where they live? Can't you see how, in fact, look at that tape now. The boldness to record it. At the end of one of the tape, one of the lady was shouting, "Asete, Asete."
Bẹ́ẹ̀ni.
The boldness to record that.
Asete. Yes, asete.
And today, people are still saying, "Oh, kò bóyá bá wọn hákì."
Ó ń bá wọn jà, ó ń bá wọn jà ní kò take it subtle, kò take it subtle.
Some people will just Corner.
Ayé ẹ máa bàjẹ́, Kúdí.
Look, see, the Rwanda genocide started from the people who claim to be men of God like this, people who claim to be fighting for their people, for what is not there. And these people will give you so much confidence, you think you are about to arrive. It's a lie. It's a lie. It's the same strategy every day. So much confidence that they gave to MKO Abiola. "Oh, your victory is near. It's coming closer. Wait for us. It will happen." It never happened unless you wake, all of us wake up and fight for ourselves. It's not a physical battle. It will start with the right orientation. You can't take people who are not moved by ideology. How can this These scavengers just sit in one corner and are cooking stories every day, and people are following them, and government is watching, and the industry is booming, and people are shouting insecurity. Farmers paying tax to bandits, travelers paying ransom to kidnappers, traders being recorded openly in the market and being lied upon as thieves. And on social media, somebody will just can call life tax, they are the bere, and be scattering families. And government is watching them. What right do they have to analyze anybody's family?
I don't know.
What right do they have to put mouth into family issue? And nobody is cautioning these people. Nothing is being censored. Èèyàn kọ́kọ́ lè, Alaja, just continue with your show. Let me not take over this show from you, please. Thank you. I really appreciate it.
Ẹ ṣé, sir. You welcome, sir. You welcome, sir. Kudi, woṣẹ́ tó gbé sọ́wọ́, woṣẹ́ tó ń ṣe, ṣó yá wèrè ni? Ìwọ ló wá change narrative tó rẹ fẹ́ gba donations, ṣó rò pé mi ò ní mọ̀ ni? Ẹ jọ̀ọ́, mú bọ̀ yín yàn. No, this is evil. Lizzy Anjorin, the savior of upcoming youth. No, this is evil. Let's be realistic. This is evil. Ta ló fún yín ní the certificate àti máa analyse ayé aláyé náà? 129. Mo ń bọ̀, ó ń load. Ta ló nítọ̀hún náà? Abẹ́ ẹ̀ máa gbọ́ bó ṣe ń pajá lọ́bọ fún wa. Ó wá ń fi dúdú pe funfun, ó wá ń try láti, mo ń try láti load page yẹn. So Kudi ṣe nǹkan tó tó báyìí fún mi. Kudi ṣe nǹkan tó tó báyìí fún mi. Àwọn wèrè kan tí ò dẹ̀ lọ́pọlọ. Ah, that pastor is a man of God. Ó máa jẹ́ man of God torí ohun tẹ́ ẹ fẹ́ gbọ́ ló sọ fún yín, torí a ti kọ́ pé ẹ ti wáyé wá pòfo, ẹ máa rí bí man of God ṣebí torí. Thank you, Julie. Àwọn dà Julie Adekola, thanks for the star. Àbí torí pé ẹ wáyé wá pòfo, torí pé brain yín ò ṣiṣẹ́, a dẹ̀ ti kọ́ pé ẹ máa ṣẹ̀sín, torí pé tí èèyàn tí nǹkan bá ṣẹlẹ̀ sí èèyàn lọ́jọ́ Monday, tí Kudi bá wá stage irú show yìí, personally mi ní kí Kudi mọ́. Yálà ẹni yẹn jẹ̀bi o, abẹ́ni yẹn jàre o, personally mi ò ní kí Kudi mọ́. Bóyá nítorí bẹ́ẹ̀ mi ṣe jẹ́, bóyá nature, because má bí pé ẹni yàtọ̀ àwọn family ẹ̀ máa go through a lot. Ṣó ti yẹ yín nǹkan tí mi sọ? So therefore, máa wò pé, ah, lọ́wọ́ yẹn, jẹ́ ká máa ṣe prayer fẹ́ni yìí. Ṣé wá rí èmi fúnra mi àti family mi, part one nìyẹn. Lára àwọn tó ṣe kinní yẹn, wọ́n ti kó wọn lọ sí court. Government dẹ̀ ní interest nínú case yẹn. Ṣe mọ̀ bóyá nítorí èèyàn tèmi jẹ́ 129, màá máa wò pé, ah, àwọn ẹni yìí báyìí, ṣáyé wọn ò ti bàjẹ́. N tèmi máa máa rò nìyẹn o, pé àwọn ẹni yìí báyìí, ṣáyé wọn ò ti bàjẹ́. Wèrè ní Kúdí yìí o.
Irú àwọn obìnrin bẹ́ẹ̀, wọn kì í last nílé ọkọ nìyẹn.
Ṣẹgbọ́, ṣẹgbọ́, olórí burúkú ni ẹ, Kúdí. Ìwọ ló ní last nílé ọkọ ẹ. Ìwọ làwọn ọmọ ẹ lóbìnrin ò ní last nílé ọkọ. Kúdí, ìwọ làwọn ọmọ ẹ lọ́kùnrin wọn ò ní rí ìyàwó fẹ́, ìyàwó ẹ̀mí ó súnlé àná. Kúdí, olórí burúkú ni ẹ. Àti wo àtolórí burúkú pásítọ̀ olè àwáyé má ṣe rere tó lọ gbé wá, ẹ̀yin méjèèjì láyé yín máa bàjẹ́. Tẹ́mi ò ní sunlé àná yín, ẹ̀yin nìdùnnú yín ò ní tálẹ́. Kúdí, bàbá olórí burúkú ẹ̀dá ni ẹ́. Wọ́n ti sọ̀rọ̀ ẹ fún mi, mi ò gbọ́, mo ṣẹ̀ṣẹ̀ confam ni pé bàbá olòṣì awáyé má ṣe rere ẹ̀dá ni ẹ́, Kúdí. Bàbá ìkà olórí burúkú Kúdí, ó ní akọ ìlara. Ìdí tó ṣe jẹyàn nínú ayé nìyẹn, ìdí tó ṣe rọ́nà lọ nìyẹn. Ó dẹ̀ máa jẹyún ẹ níṣu, Kúdí. Wàá jẹyún ẹ níṣu, wàá jẹyún ẹ níṣu. Òkété ńgbà tó kété wá, ó jẹyún ẹ níṣu, wọnú àjẹyún ẹ níṣu, Kúdí. Ó ti yẹ. Olórí burúkú awáyé má ṣe rere pásítọ̀ tó gbé wá.
Kò ṣe wòràwọ̀ ọkọ ẹ, tọkọ ẹ fi ń màmú bọ́, táyé ọkọ ẹ fi bàjẹ́, tọkọ ẹ fi ń wò bí dọ̀gẹ̀dẹ̀ luná, tọkọ ẹ fi ń wò, táyé ọkọ ẹ fi bàjẹ́. Ṣé ìyàwó nìwọ Ìkúdí? Ní gbogbo ọ̀nà ò ní nǹkan tóbìnrin ni. Ìyàwó olórí burúkú, ìyàwó òfò ni ẹ, ìyàwó tó ń fi ẹ̀jẹ̀ àti ẹkún ọmọ làkejì tó fi ń bọ́ ọmọ ni ẹ, tó dẹ̀ fi ń fóúnjẹ sórí tébù. Ìwọ ló ń bọ́ ọkọ ẹ, ọkọ ẹ kọ́ ló ń bọ́ ẹ, ìwọ ló ń bọ́. Just like Ṣẹpẹtẹrì, Ṣẹpẹtẹrì ló ń bọ́ bending roller waist. Àwọn èèyàn ò kàn smart ni. Tó bá smart, tí bending roller waist bá lówó, kí ló dé tí Ṣẹpẹtẹrì ṣe jẹ gbèsè fíìmù? Tí bending roller waist bá lówó, kí ló dé tí Ṣẹpẹtẹrì ṣe ń sunkún owó orí? Tí Ṣẹpẹtẹrì bá lówó, kí ló dé tí Ṣẹpẹtẹrì tó ṣe wà tó fi jẹ́ pé gbogbo ẹ̀dá tó bá ń bájà lójú ayé ló ń fi Gistlover bá tiẹ̀ jẹ́? But people are not smart. You can never tell me that bending roller waist is where to do. It was Shepeteri that is feeding bending roller waist. Wọ́n jọ ń ṣiṣẹ́ Gistlover yẹn ni. Òun ló mú bending roller waist wà petty. If truly bending roller waist is rich, he will cop Shepeteri. In fact, Shepeteri would have stopped Gistlover. You don't understand? Tó bá jẹ́ pé tòótọ́ ń tẹ̀ ń pe bending roller waist ló jẹ́, ẹ rí wípé bending roller waist is fighting me as if èmi mo gbóúnjẹ lẹ́nu ẹ̀. Ẹ má dúró èèyàn tó ń bú ọkọ mi ni, ẹ má dúró èèyàn tó ń sọ̀rọ̀ sọ ẹni kó dá wọn lóhùn, because ó níṣẹ́ lọ́wọ́, kò rí tẹ́nibọ́dì rò. The same thing ló wà apply sí idiot awáyé má ṣe rere Kudi. Kudi is the one feeding her husband with money of blood. Nígbà tí Kudi bẹ̀rẹ̀ pẹ̀lú Alhaji Wasiu Ayinde, tá a bá fún yín lójú inú, tẹ́ bá mọ nǹkan tó máa cost máa yẹn, ṣégbà tó bẹ̀rẹ̀ pẹ̀lú Adékàsí la fẹ́ sọ? Abẹ́fẹ́ sọ fún mi wípé kò ní àsìkò kan tí Mide Martins máa sunkún kíkorò nígbà tí Kudi bẹ̀rẹ̀ pẹ̀lú òkú màmá ẹ̀. Keep watching them, keep following them. Wàá wò gbé tí ayé àtàwọn ọmọ ẹ, wàá rí bó ṣe máa bàjẹ́. Èpè kọ́, because you did not see people that will sit you down, that will enlighten you concerning the gravity of evil things tẹjọ́ ń pawọ́pọ̀ ṣe. Ẹ̀dá kan wà láyé yìí tí ègún máa jà tọmọtọmọ ẹ̀, tìrantìran ẹ̀. Ẹ̀dá tó bá ń gba omi lójú ẹni oríṣàdá, celebrities, big personalities, they are no go area in spiritual realm. Wọ́n rí owó fi ṣe oògùn, wọ́n rí owó fi dá àwọn èèyàn lọ́lá, wọ́n rí owó fi mojú Olúwa. If you know what it takes láti gòkè, tí wọ́n wá dúró pé ibẹ̀ ni wọ́n ti fẹ́ máa jẹun kíkorò, ready to use your children for sacrifice. Gbogbo ẹnu ni mo fi sọ fún ẹ. Ready to use your children for sacrifice. Lọ ka Bíbélì ẹ, lọ ka Kúránù ẹ, lọ wo nǹkan tó sọ. Wàá rí i pé Bíbélì àti Quran, ó ní ẹ bọ̀wọ̀ fún ìyá àti bàbá yín àti ẹni tó bá jù yín lọ. Ẹ bọ̀wọ̀ fún ìyá àti bàbá yín àti ẹni tó bá jù yín lọ. Bọ̀ lọ ka Quran àti Báíbù ẹ, kó o wo nǹkan tó sọ nípa ẹni tó bá ga nínú ayé. Lọ wo nǹkan tó sọ. Ẹni tó bá ga nínú ayé, lọ wò ó. Lọ sí inú Bíbélì àti Quran ẹ, kó lọ wò ó. Nígbà tí Ọlọ́run rí wípé Islam máa nídìí owó, ní bí Ọlọ́run ṣe pọ́n àwọn tó ń ṣe rere tó, kí ló dé tí Ọlọ́run ṣe fi ìyá wa Khadija?